Ẹni ó wá kiri láti bá aṣọ rẹ̀, ẹni ẹ̀jẹ̀ ń wá kiri láti máa bá gbé.
Alájọwọ́ ọmọ abẹ́rẹ́ wọ́kọ̀. Mo kí ẹ kí ọláìdé. Ọmọ alájà sì máa tù ayé àdójì ìyàmùkó. Àbí màmá kọ́dà rẹ̀. Ọjà máa pè alájà mi oṣù rẹ̀ tó bá ti dìjọ́ òun yọ.
Ẹja kan, ẹja ọbẹ̀ díẹ̀ díẹ̀ ni ẹja kan, ẹran kan. Bàbá sàfọ̀ ẹja fún everybody. Àwọn kan yìí máa fẹ́ jẹja kò ní.
Ibi tí mò ń gbé oúnjẹ yẹn lọ, mọ́mì Kẹ́mi sọlá. Ọ̀dọ̀ àwọn mọ́mì yẹn lọ.
So we not dish out rice the whole time. Let them ask so that we know.
By the side. The vegetable is small. The vegetable is small. The soup is small. It's small. Sorry.
Kí wàá ló fẹ́ mu?
Ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ mi ni Wasiu Lawal, ọ̀rẹ́ onínáwó Ṣàbọ̀jọ. So a bá Hamzat Ayinde wá síbí báyìí lẹ́nìí. He has been our friend láti bàtà wa ní secondary school. Òun ló ní pé bàbá òun kú, ká bá òun sin bàbá òun o. Adẹ̀ ti wà ń bí báyìí, adẹ̀ ti confam, àti ní pé bàbá ti kú, àti wá bá sin bàbá ẹ̀. Ẹ̀yin bàbá dá o. Kí Ọlọ́run wá wọlé ẹ̀yìn kó yẹ kí Hamzat bí Babátúndé lẹ́yìn ikú bàbá. Gbogbo wa tajẹ̀ wá látòrí àǹtí Búkì kékeré, àǹtí Búkì àgbà, àǹtí Ṣadé, Àgbékẹ́ aya mi, ọmọ mi náà dé ibà yo, Nabila Dáre Ògúnkọ̀yà, sista Títí Ọmọrógà, Jọjú Bankole àti pásítọ̀, gbogbo wa a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin wa dá o. Ìgbọ́mọdé náà ta fi lélẹ̀ kò ní bàjẹ́ o. Iwájú iwájú gbogbo àwọn máa lọ o. A ní rí àtẹ̀yìn kú o. Ẹ ṣé o.
To be part of this great occasion, the wonderful burial of my pastor, a very dedicated son. I have to come all the way from Port Harcourt to be part of this, to honor his fathers for the last time. It's a great occasion for me to be here. My name is Pastor Utip Obot, the General Overseer of God's Family Global Ministry. God said that we should celebrate the date, and it's a wonderful ceremony to lay and honor of this late great man who is a great producer. I've been able to be here to fix and to be part of it, to witness this great honor and to honor this great man who has done a great thing in bringing up the children and the environment and giving impact to the people. I'm very much happy to be part of this honor, to give the man the befitting honor and the befitting burial. I really appreciate the family, and I also ask God to take care of the family and those ones that he has left behind, and to give comfort and peace, and also give them more life to do better than their father. That is my prayer and my wish to everybody that comes here and to everybody that contributed, that God should protect them and also provide more life for them to live longer.
Orúkọ mi ni Babátúndé Àyìndé. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ni ìyàwó mi, Àyìndé Juliana.
A dúpẹ́ púpọ̀ fún gbogbo àwọn tó wá bá wa ṣe ẹ̀yìn bàbá wa lénìí. Gbogbo wọn bọ́n ṣe wá, wọn á padà sílé wọn láyọ̀ àti àlàáfíà. A ní gbọ́ nǹkan burúkú. Bọ́n ṣe wá bí láyọ̀, wọn á délé láyọ̀. Inú òun ni anybody, orí èní fún anybody. Ayọ̀ la máa, ìròyìn ayọ̀ la máa gbọ́. Òkú tá ń ṣe náà, bá ṣe ń ṣe tán báyìí, dáadáa dáadáa la máa rí. Nǹkan rere ló máa ṣẹlẹ̀ sí wa. Ìdùnnú, ayọ̀, àlàáfíà ló máa bá wa. Paríparí gbogbo àwọn tó wà níbí náà, ìdùnnú, ayọ̀ àti àlàáfíà ló máa bá wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín NigbatiTV fún opportunity tẹ́ fún mi yìí láti sọ̀rọ̀. Iléeṣẹ́ yín ò ní jóná o, á dẹ̀ máa ròkè sí i lórúkọ Jésù, mo gbà á ládùúrà.
Bí bàbá kú sí rẹpẹtẹ òkú ajá mẹ́rin owó àsúnmọ́tò mi ọ̀tọ̀ tí.